Atere TV.
Ọjọ́ kẹnẹ ní ọdọ kẹsan n'ọtuta we, wa ghi gbajojo edede, gbajojo ewu nọ ju wẹrẹ o.
The Olu of Warri, His Majesty Ogiame Atuwatse III, has officially announced the disrobing of Chief Ayirimi Emami as Olugbotsere, traditional prime minister of Warri Kingdom. The monarch disclosed this during a meeting reportedly with descendants of the Olugbotsere family at the palace in Warri South Council area of Delta State today, October 5. Chief Mena Brown announced the disrobing of Ayiri on behalf of the Olu of Warri at the meeting. The monarch reportedly instructed the people of Itsekiri Nation, especially the Ologbotsere family, to henceforth cease addressing the embattled chief as Olugbotsere. Reacting to this development, billionaire businessman Ayiri Emami rejected Olu of Warri's decision to disrobe him, stating that the latter's pronouncement is not binding on him, as he does not recognize his authority as the case instituted against him is in court.
Ọjọ́ kẹnẹ ní ọdọ kẹsan n'ọtuta we, wa ghi gbajojo edede, gbajojo ewu nọ ju wẹrẹ o. Kẹnẹ ka yo oju yọ kọkan, awa ka wa. Ka wa gba ma gbada jẹ nọ ma gigi, wa bọ oṣiṣẹ o, wa che oye gba sẹ wọn o, a ṣi ha edede rẹ. Onira kẹ tó gbada dojo ìjọba kí gbajojo ewu na tó masa rẹ o, a ṣi ha edede bọ rẹ. Fẹlẹ tẹlẹ ka ti gha wẹ. Tẹrẹ, àtùmọ̀ mọ́ rí ọ̀nà tó jẹ́ Olugbotsere kọ́kọ́ sí ẹ̀. Àmà pè wọ́n, àmà pàkùjà òpè jù wẹ́rẹ́ o. Àmọ́ bó òṣìṣẹ́ rẹ̀ jù wẹ́rẹ́ o. Tá a máa bó òṣìṣẹ́ rẹ̀, àmà bò náà sí wọn gbé sí o. Ó yẹ ẹ̀ kí ọ̀kọ̀kàtà wí, dáàbò náà. Kẹ́lẹ́ gbogbo ìpè o. Mà ní bá ọ̀ṣẹ̀, òbítẹ́ tẹ̀lé wa kú, òkúta ọ̀sán rẹ o. Òbítẹ́ yí rẹ o. Òbítẹ́ pọ̀sìpọ̀sì rẹ o. Ló wá sẹ̀ nàrà rẹ o. Ló wá tún ẹ̀ nàrà rẹ o. Ojìrìn, ẹ wà wọ́n ẹgbẹ́ méje náà jù wẹ́rẹ́ o. Ọba ìjàjẹ́, òjò wá ká yín á pé ẹgbẹ́ méje náà kà bọ́ kà o. Wẹ́n wọ ara rẹ o. Ẹ̀ka bí ọ̀rọ̀ ọ̀rọ̀ kì Jesus Christ ọ̀rọ̀ rẹ̀ nẹ. Oge.